Tí bá ní kẹ́ submit file fún mi, ẹ máa submit ẹ̀ sí the right place tí màá ti rí tí ò ní stress mi.
Tẹ bá tẹ̀ tí ọlọ́kadà, ẹ máa rò pé gbogbo èèyàn ló stupid bíi ti yín.
So ó tilẹ̀kùn ni. Mo ti sọ́mọ kan gbọ́ ọ̀rọ̀ òṣì tó sọ inú bí mi tí bá kọ́ sí ara mi jáde bẹ́ẹ̀, á di wàhálà o.
O tí ready fún nísìnyí. Tí bá ti ready, má jẹ́ kó mọ̀. O ní láti máa wá sọ́fíìsì mi kó máa embarrass mi bíi pé o wá mi wà tẹ́ ẹ̀ ń tiẹ̀. Let me, no, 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 o ti ń sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. I don't want to be rude to you.
Pé tí ọba ń lé, tí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ni o fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe gan-an?
Ibi tó bá wọn ẹlẹ́nu jẹ́ kó ràn nù wọn níṣẹ́ lọ.
Tí nǹkan kan bá lè ṣe bàbá tó gbé sílé, tí nǹkan kan bá ṣe nù bẹ̀ yẹn, tí ẹ bá ẹ.
Ibo ni mo fọwọ́ ara mi gbé kádàrá ara mi sí?
Obìnrin tó wojú mi tó dìde sọ fún mi tó jẹ́ kí n mọ̀ wípé ó ò ní ṣoríire. Kó wà bọ́lọ́run ṣe dá ẹ, kó dẹ̀ dán sí ní gbogbo ìgbà.
Thanks for coming to my life. Oh.
Madam, ṣé kò sí ma?
Ẹ bá fún náà lórúkọ àbájẹ́ ẹ̀ràṣù lọ́wọ́ aláboyún ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Ìṣòro yìí ò lè tán lẹ̀ o.
Táwa ni mo fẹ́ fi blame sí lórí báyìí? Ṣé daddy ni àbí mummy? I need to look for my daddy.
Tó bá fọwọ́ kàn mí, tára mi bá le, tára mi bá ṣèṣì gbèrí, fíìmù tí mo ti wò ni o.
Kò sóye àwúre náà tí wọ́n lè ṣe fún ọ, bó ti wù kó pọ̀ tó tán lè ṣe fún ọ tó lè lówó o.